Ẹ̀yin olólùfẹ́ fíìmù Àlàkẹ́ Alówónlé, ẹ tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí kẹ́ ẹ lè mọ ìgbà àti àkókò tí apá kejì fíìmù Àlàkẹ́ Alówónlé máa jáde. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa fíìmù Àlàkẹ́ Alówónlé. Ta ni òṣèré tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jùlọ nínú fíìmù yìí? Ṣé Rónkẹ́ Odùsànyà ni àbí Péjú Ògúnmọ́lá? Délé Odùlé ni àbí Adébáyọ̀ Adéníyì? Òṣèré tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ sí jùlọ nínú fíìmù Àlàkẹ́ Alówónlé, ẹ kọ orúkọ òṣèré yìí sí ìsàlẹ̀ fídíò yìí, kẹ́ ẹ dẹ̀ kọ ìdí kan pàtó tẹ́ ẹ fi nífẹ̀ẹ́ òṣèré náà. Ẹ má gbàgbé, ẹ tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí kẹ́ ẹ lè mọ ìgbà àti àkókò tí apá kejì fíìmù Àlàkẹ́ Alówónlé máa jáde, nítorí pé tẹ́ ẹ bá ti tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí, àǹfààní tẹ́ ò máa rí ni wípé ẹ̀yin lẹ máa jẹ́ ẹni àkọ́kọ́ láti mọ̀ nípa fíìmù Àlàkẹ́ Alówónlé apá kejì. Ẹ ṣé púpọ̀ fún àkókò yín. Ojú tí ẹ fi ń rí wa ò ní í fọ́, etí tí ẹ fi ń gbọ́ wa ò mà ní í di o. Ire báyìí lójú gbogbo wa yóò máa rí.